Wọ́n ṣe ẹran wọn, ìmọ́lẹ̀ yí wọn ká. Wọ́n ní kí ló dé o, àṣẹ Olùgbàlà làbí. Olùgbàlà wa káàbọ̀, ẹnu wa kọ́kọ́. Ẹ bá mi lù ú, kí ará ilé mọ̀, kí ará oko mọ̀. Ẹnu àgọ́gọ́. Olùgbàlà wa dé o. Ẹnu àgọ́gọ́. Kérésìmesì wọlé dé, ẹnu àgọ́gọ́. Olùgbàlà wa dé o. Ẹ fi ọpẹ́ fún Bàbá, ẹ fi ọpẹ́ fún Ọmọ, ẹ fi ọpẹ́ fún Ẹ̀mí Mímọ́, pé Olùgbàlà àwa ti dé. Olùgbàlà wa, ẹnu àgọ́gọ́. Ẹ bá mi lù ú. Kérésìmesì wọlé dé, ẹnu àgọ́gọ́. Olùgbàlà wa dé o.
Ẹ jẹ́ kí n máa kí gbogbo wa pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa á ṣe púpọ̀ ọdún láyé lágbára lọ́wọ́ Olódùmarè. A kú àṣeyẹ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésì, èyí tí olóyìnbó ń pè ní Christmas. Mo gbàdúrà lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí wa ló máa ṣe púpọ̀ ọdún láyé. Ọdún tuntun tó ń bọ̀ yìí, aṣojú ẹ̀mí rẹ̀, aṣojú ẹ̀mí ọmọ, aṣojú ẹ̀mí aya, aṣojú ẹ̀mí gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Mo kí wa o wípé a ò ní fi eléyìí ṣe àṣemọ̀. Ọdún tí à ń wò níwájú yìí tí a mọ̀ sí 2023, àtẹ̀yin, àtọmọ, àtọkọ, àtaya, ara rere lẹ máa fi ṣe lágbára lọ́wọ́ Olódùmarè. Ẹ ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ o. Mọ́mì àti dádì, ọ̀nkú, ará mi, ọ̀rẹ́ mi, ẹ̀yin tá a jẹ jẹ́ ojúgbà, mo fẹ́ fi wákàtí yìí sọ fún wa pé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò sí ọjọ́ tó yàtọ̀ síra wọn? 24 hours tá a fún oníkálukú, bá a ṣe fólówó bẹ́ẹ̀ náà la fún tálákà, bá a ṣe fún aláìní bẹ́ẹ̀ náà la fẹ́ni tó ní. Ọlọ́run ò yan ẹnikẹ́ni jẹ. Mo wá rọ̀ wá, bá a ṣe ṣe ọdún yìí lábẹ́ bó ti wù kó rí, lábẹ́ kékeré tó wù kó mọ, tó rí ọwọ́ ẹ fi mú bọnu. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bá ò bá ìkú, ìṣe ò tí ì tán. Ìṣe kò tí ì tán. Tó bá jẹ́ pé edé lẹ pa sínú kòkò ọbẹ̀, ìyáálé ilé yìí, ẹ gbà á bẹ́ẹ̀. Agogo ọ̀fọ̀ kò ní lù lé ẹ, kò ní lù lórí ọkọ ẹ, kò ní lù lórí ọmọ ẹ, kò ní lù lórí iṣẹ́ ẹ. Ayé ò ní bọ́ bàtà ìbànújẹ́ sọ́dẹ̀dẹ̀ kálukú wa o. Mo kàn wá fi eléyìí ṣe ọ̀rọ̀ ìyànjú fún wa wípé ọdún ayọ̀ la ṣe o. Agbára lọ́wọ́ Ọlọ́run. Àwọn tó bá dẹ̀ wà lórí àkéte àìsàn tán ti wò wípé ah, ilé wọn ló tiẹ̀ ti yẹ kán celebrate ẹ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tó kù díẹ̀ káàtó fún, bóyá ẹ ní wàhálà ti àgọ́ ara tàbí ti ẹbí tàbí ti ìgbéyàwó, níwòyí ọdún tó ń bọ̀, ẹ̀yin àtọmọ àti ìgbéyàwó, ẹ rántí pé mo sọ bẹ́ẹ̀, kò gbọdọ̀ má rí bẹ́ẹ̀. Mi bàbá Kérésì ni mò ń gbàdúrà fún yín o. Bàbá no nonsense. Àròpọ̀ ire o, àyọkù òbí. Ó dàbọ̀.